Koiki Media bring the world close to your doorstep. Rally wa ṣì ń tẹ̀síwájú nítorí pé òjò tútù lọlẹ̀ ń sìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òjò àláfíà, òjò ìtura òun ló rọ̀ sí wa lórí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún tẹ̀síwájú nínú òjò náà, àdáwọ́ dúró, à ń ṣe rally wa lọ, ṣùgbọ́n fóònù wa tí òjò ń pa la fi lẹ fi rí wa, la fi lọ sí offline. Nísìnyí a ti dé padà. Ẹ bá wa máa like, ẹ máa love, ẹ máa share. Koiki Media bring the world close to your doorstep. Yorùbá nation, no going back. Ìgbòho ṣà iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Yorùbá must stand.
Kì í ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ní àti bàbá olóṣèlú wa ló ń lọ ní gbogbo ẹ̀. Bàbá ọba Aláàfin, Ọ̀nìrìṣà, Aláàfin, Àwùjalẹ̀, Aláàfin, Ògbómọ̀ṣọ́, Aláàfin, Ìbàdàn, bàbá lọ́sùn bàbá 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 tó lọ.
Gbogbo Yorùbá pátá nínú kò náà sọ pé ìwà tó wà lójú àpapọ̀ dàdú Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá nínú kò náà sọ pé ìwà tó wà lójú àpapọ̀ dàdú Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá, gbogbo Yorùbá pátá nínú kò náà sọ pé ìwà tó wà lójú àpapọ̀ dàdú Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá nínú kò náà sọ pé ìwà tó wà lójú àpapọ̀ dàdú Yorùbá nation must stand. Ọmọlálẹ́dọ̀ tó lákànlé lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ tuntun àṣà nínú.
Koiki Media bring the world close to your doorstep.
Ẹyin tàwọn olóní.
Mi mú.
Ẹ̀yin náà mú.
Ẹ wọ̀ ẹ́ fún mi ní kíní àmọ́ lè jẹ́ báyìí. Ok. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi tó sowọ́ papọ̀ tí àjíjọjọ ṣe rálẹ̀ ní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ Délélé abẹ́ èèyàn wa lé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká tún yáyá, ká tún yàyà jáde ní ọjọ́ declaration day, ká tún yáyá, ká tún yàyà jáde. Hey! Ká tún yáyá, ká tún yàyà jáde, ká gba, ká raise flag wa ní ọjọ́ declaration day. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa White Lion, Ọláyọmí Kóìkí Media. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ àtìlẹ́yìn yín tí ẹ̀ ń ṣe fún gbogbo ọmọ Yorùbá ní gbogbo ìgbà. A dúpẹ́ ní gbogbo ọwọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní diaspora, tí ẹ̀ ń ràn wá lọ́wọ́, tí ẹ̀ ń fún wa ní support. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ kan òkun. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho, Igboho Òòṣà. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè. A dúpẹ́ lọ́wọ́ ìyá wa Onítìrí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lílé lóko lẹ́yìn odi, bàbá wa Chief Imam, gbogbo àwọn tí mi lè rántí dárúkọ, a dúpẹ́ lọ́wọ́ wọn fún rally èlì tó ṣẹlẹ̀, tó wá sí ìlú tó wáyé ní ìlú Ìjẹ̀bú, ìlú bàbá wa White Lion tí gbogbo ayé mọ̀ sí Koiki Media, the White Lion. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé tọ́lọ́run ló ń kọ́kọ́ máa ń ṣíwájú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkí, the White Lion, the White Lion. Ìlú White Lion náà la wà yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe àṣeyọrí. Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ká tó máa lọ, ẹ jọ̀ọ́, kí ni báwo nínú yín ṣe dùn sí?
Inú mi dùn púpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Báwo ni àṣeyọrí rẹ̀ ṣe tó?
Àṣeyọrí ńlá la rí lórílẹ̀‐èdè wa.
A dúpẹ́ lọ́wọ́ Àmọ̀ràn wo lẹ máa gba, àmọ̀ràn wo lẹ máa gba àwọn yẹn wa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí wọ́n má jáde fún bòmọ̀, wọ́n má gba rice kóńgò kan ìyá ọdún 8.
Ok, kọ́ má dẹ̀ gbàgbé láti jáde fún declaration day.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé gan sà.
Gbàdíẹ̀ náà ló kù.
Ó dàbọ̀ sà.